Ìyá Àjọkẹ́ onípàràgà. Èyí ni graduation mi.
Èyà.
Ṣé ráìsì àti tọ́kì ló wà ní ìbàdàn?
Àmórí wà.
Jẹ́jẹ́ mi mo gbé síta o, mo dẹ̀ fẹ́ lọ bomi tí máa fi jẹun. Ṣé ibi tí mo bá rí Àjọkẹ́ yín tó bá ń jẹun mi? Mo bá ní Àjọkẹ́, Àjọkẹ́. The next thing báyìí tí mo dẹ̀ máa rí báyìí, ṣe làjọkẹ́ yín dẹ̀ lọ fẹ́ fẹ́ fẹ́. Bàkọ́ ẹ̀ mo rí lọ́nkọ́. Ìyá Àjọkẹ́ onípàràgà, ẹ bá ń pè Àjọkẹ́ yín síta. Torí bí mo ṣe wà yìí, ó jẹ́ gbogbo ẹ̀ báyìí, ó dán ni, gbogbo ó yá ni. Ṣé rí tí ẹ bá pẹ́ bá ń pè síta? Ah! Ẹ bá pẹ́ bá ń pè síta.
Ẹwà ẹwà mi mú ẹ omi kọjá yé mi o. Àjọkẹ́ lè jẹ oúnjẹ rẹ o. Kọ́ fọ́ ènìyàn ń bọ́ Àjọkẹ́. Mò mi bọ́ dédé. Mi fìyà jẹ Àjọkẹ́ mi o. Ẹ lè jẹ oúnjẹ rẹ. Àmọ́ wẹ́ẹ̀nì respect o. Wẹ́ẹ̀nì àgbà lórí kọ̀ rárá. Òde rí mi wáì. Òwò amọ́wọ́ mi ṣe wáì. Omi ṣe wáì. Wẹ́ẹ̀nì respect. Ṣì máa pa Àjọkẹ́ kó bá fọ́ mi fọ́. Tó bá sọ mi fọ́. Òun kọ́rọ̀ òun gbé oúnjẹ rẹ. Ṣì máa nà ẹ̀ pa. Èsì irun rẹ̀ máa ṣẹlẹ̀. Wẹ́ẹ̀nì fáyà rárá rárá. Pẹ̀lú rẹ̀ sọ̀rọ̀ jẹ́ Àjọkẹ́ o. Àjọkẹ́ Àdé. Àjọkẹ́. Alágogo rékòrékò abèrè ọ̀rọ̀ kérémọ̀ kérémọ̀. Ẹwà ó ti yé mi. Ọgbọ́n rí mi fi pé Àjọkẹ́ rédà mi lóhùn. Mo ti mọ bírò wà. Kó bá ti wúwa wèrè yẹn, mo máa mímọ̀. Mo ti mọ bírò wà. Àjọkẹ́ Àdé alágógó dẹ abèrè ọ̀nà kérémọ̀ kérémọ̀. Àjọkẹ́ o, Àjọkẹ́ Àdé, Àjọkẹ́ o, Àjọkẹ́ Àdé, Àjọkẹ́. Ọmú ọmú ohun wà pẹ́ pẹ́ tó bá sá ṣì máa nà ẹ̀ pa. Àjọkẹ́ Àdé alágógó dẹ abèrè ọ̀nà kéré náà kéré náà bọ́lá ọ̀sọ́kọ̀ ìkàrà àlẹ́. Àjọkẹ́ o, Àjọkẹ́ Àdé ohun wà mí ti rí. Nígbà rí mi ti rí fọ, mo pè é dà mí lóhùn. Mi mọ̀ ọ́ Àjọkẹ́, Àjọkẹ́ kí mi fún ẹ láàárọ̀ yìí. Àjọkẹ́ wọ́n fọ òjẹ oúnjẹ ẹ̀wà. Ṣé bá ń wà ẹwà mi fẹ́ ranù mi dẹ̀ fẹ́ ṣítìn ṣó o gbọ́.
Jẹ́ ni mo wà o, ẹ̀rọ agbólóńgbò yìí fún mi, mo fẹ́ bá sọ̀rọ̀.
O fẹ́ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Àjọkẹ́.
Fẹ́ nǹkan tó yí tó fi jóúnjẹ.
Àjọkẹ́ lè sí jẹ oúnjẹ wà. Òun wà lóòótọ́ o, ó ti sọ̀rọ̀. Àjọkẹ́ mi fọ́ lè sí jẹ oúnjẹ wà. Àjọkẹ́ ìwọ ń wà, ìwọ ń wà, ó lé wọ́ wà o, ó lé wọ́ wà gbà kí ṣíkó kí o.
Àjọkẹ́ Alágbègbè ìyá rẹ̀ orí ẹ̀.
Kẹlẹ́kẹlẹ́. Ṣé o máa padà? Ṣé o máa padà?